الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، وأزكى صلوات الله وتسليماته على من أرسله ربه رحمة للعالمين وحجة على الناس أجمعين، سيدنا وإمامنا وأسوتنا وقائد دربنا محمد بن عبد الله، وعلى آله وصحبه الذين آمنوا به وعزروه ونصروه واتبعوا النور الذي أنزل معه، أولئك هم المفلحون. ورضي الله تعالى عمن دعا بدعوته واهتدى بسنته وجاهد حق جهاده إلى يوم الدين. أما بعد، فيا إخوة الإيمان، إخوتي الأفاضل والأخوات الفاضلات، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba àlekè ọlá, ọba aláàánú jùlọ, ọba alágbára. Àánú Ọlọ́run náà ni Ọlọ́run fi ń fi gbogbo ojoojúmọ́ dá wa sí. Ìkẹ́ Ọlọ́run ní ká bá lè máa lékún nù dáadáa ṣíṣe, èyí tó bá kù díẹ̀ káàtó ká bá lè ṣàtúnṣe rẹ̀. Ẹ̀yin ọmọ mùsùlùmí, a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tí ò tí ì fi kú pa wá, tó ní a máa ṣẹ́kù láwùjọ àwọn alàyè. Ọlọ́run tó wá ṣe bẹ́ẹ̀ fún wa náà lọ́ba tí ọpẹ́ tọ́ sí ní gbogbo ìgbà. Àwa tọrọ àlékún kẹ́, àlékún gẹ̀ Ọlọ́run fún ẹni Ọlọ́run ọba ṣe ní ìkẹ́ àti ìgẹ̀ fún gbogbo àgbáálá ayé. Ó wá ṣe ní èdè ọ̀ràn fún wíwáyé tí Ànábì wa Muhammad wáyé, pé ẹni tí ò bá ilé tẹ̀lé tiẹ̀ ti bá wàhálà ti jẹ́ tòun tọ̀hún. Ànábì wo ni iná ni ẹni Ọlọ́run ṣe ní aṣáájú fún wa dáadáa, aṣáájú gbogbo àwọn aṣíwájú, ẹni tó dùn kọ́ṣe, ẹni tó jẹ́ pé náà ni afinimànà tí ń fi wá mànà, èyí Ànábì wa Muhammad ọmọ Abdullah, kí ìkẹ́ Ọlọ́run ọlọ́ Ọlọ́run àti orí ajẹ́jẹ́ tán rẹ̀ kọ́nà ọmọ bá mo bá nàbí àti fún gbogbo àwọn ará ilé ẹ̀ àti àwọn sàábé, láwọn ẹni tí wọ́n gbà fún, tí wọ́n ràn án lọ́wọ́, tí wọ́n dúró tì í nígbà ṣòro. Ìmọ́lẹ̀ Ọlọ́run tọ́lọ́run fi wá rà nàbí, àwọn wọ̀nyí wọ́n gbà á lọ́dọ̀ ànábì, wọ́n tọ̀, wọ́n tẹ̀lé ànábì pẹ̀lú ìmọ́lẹ̀ rẹ̀ tọ́lọ́run fi rán. Irú àwọn ẹni bẹ́ẹ̀ náà la mọ̀ láwọn ẹni tí wọ́n ti jèrè ayé àti tàlìkìyàmà. Ọlọ́run ọ̀hánà mọ́sẹ̀ ìṣèwálẹ̀ ń tá jèrè ayé ní èrè ǹjẹ́ tí ò ní dí tàlìkìyàmà lọ́wọ́. Ọlọ́run bá yọ́nú sí gbogbo àpapọ̀ àwọn ẹni Ọlọ́run, láwọn ẹni tán gbẹ́sẹ̀ lé gìgísà nábì yìí, táwọn náà pèpè sójú ọ̀nà Ọlọ́run, láwọn àfa àgbààgbà tí wọ́n ti kọjá sàlìkìyàmà, àtàwọn tí wọ́n tún ṣẹ́kù náà tó jẹ́ pé éèpà nábì ni wọ́n láwọn fẹ́ máa tọ̀. Ọlọ́run dákun bá wa yọ́nú sí gbogbo wọn, bá wa kẹ́ wọn àti gbogbo ẹni rìn lójú ọ̀nà ìlànà nábì wa Muhammad yìí. Ọlọ́run má yọ wọn lẹ̀ láìkẹ́, àti gbogbo àwọn tí ń jagun sójú ọ̀nà Ọlọ́run. Ọlọ́run wọn ló máa ránṣẹ́ rẹ bá nábì tá nábì fi ṣẹ́gun gbogbo àwọn ọ̀tá. Ọlọ́run má ṣe jẹ́ kí gbogbo àwa tòní yìí náà ká borí àwọn ọ̀tá ẹ̀sìn tí wọ́n fẹ́ jẹ́ ká rọ́nà lọ. Kí ìkẹ́ Ọlọ́run Ọlọ́run, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, kọ́lọ́run jẹ́ kó máa jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Náà èyí tí yóò máa jẹ́ ọ̀rọ̀ wa ti tọjọ́ tèní, tọ́píkì ọ̀rọ̀ wa náà ni nípa àwọn àsọ́ọ̀lẹ̀ Ọlọ́run tọ́lọ́run fi pamọ́ sínú Suratul Isra.
Àwọn wáàsí, àwọn ọ̀rọ̀ gidi, àwọn àṣẹ Ọlọ́run tọ́lọ́run pa wá ń bẹ̀ náà, àwọn ẹ̀kọ́ ọlọ́lọ́kan ọ̀jọ̀kan. Àwọn onímọ̀ jẹ́ ó yé wa pé nínú Suratul Isra yìí, 10 gbáko ní àwọn ẹ̀kọ́ tí mẹ́mẹ́ náà, àwọn ẹ̀kọ́ tí wọ́n ṣàjọ fún wa. A má sì tún wá lọ́wọ́ àbọ̀ èyí tó tún jọ bẹ́ẹ̀, tó jọ àwọn ẹ̀kọ́ wọ̀nyí, Ọlọ́run tún wí bẹ́ẹ̀ fún wa nínú Suratul An'am, tó jẹ́ pé àwọn ẹ̀kọ́ lọ́lọ́kan ọ̀jọ̀kan 10 tún bẹ́ẹ̀ ní náà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó fi àwọn ẹni rẹ̀ tó fi kẹ́ wa, láwọn onímọ̀, láwọn àfa, àwọn àgbà àfa. Wọ́n wá cha gbogbo kínní ìjọ ká bá lè máa lékún nínú mọ̀nà, ká bá lè máa rí ọ̀rọ̀ Ọlọ́run tẹ̀lé, ká má bàa ṣìnà, ká bá lè ṣoríire ni. Àkọ́kọ́ náà, súra yìí tá ń pè ní Súratul Isra, súra tí ń sọ fún wa nípa ìṣẹ̀lẹ̀ dáadáa kan lára àwọn àmì ńláńlá tọ́lọ́run ṣe fún Ànábì wa Muhammad tí ò lè parẹ́ láéláé. Súra yìí mẹ́nu bà á fún wa níbẹ̀rẹ̀ rẹ̀. Súra yìí náà kan náà, àwọn ẹni Ọlọ́run, àwọn àfa, àwọn atúmọ̀ pé ní Súratu Bani Israel. Àwa lè mú àwọn àlàyé yìí wá láì tí à nífẹ̀ẹ́nu kan ìbẹ̀rẹ̀ súra yìí, ká fi máa fi yìí náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó kà wá kún ọmọ lẹ́yìn Ànábì wa Muhammad. Ẹ̀rí Ọlọ́run sọ fún Ànábì: Subhana alladhi asra bi abdihi laylan minal masjidil harami ilal masjidil aqsa. إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. Súra náà bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbógo fọ́lọ́hun, ìgbọ́lá fọ́lọ́hun, ìkẹ́ Ọlọ́hun, ìsọ Ọlọ́hun lérí nǹkan àríyànú, lérí mùjíza ńlá tọ́lọ́run ṣe fún Ànábì tí ò tún ṣerú rẹ̀ fẹ́nìkan. Aya yìí ló jẹ́ ká mọ pàtàkì ọlá tí ń bẹ fún Ànábì, pàtàkì ìfẹ́ tọ́lọ́run ní sí Ànábì, ìrìn àjò Ànábì tá a mọ̀ ní al-Isra'u, ìgbérìn ìrìn àjò òru tọ́lọ́run gbé Ànábì wa Muhammad rìn láti masalasi Masjid al-Haram ní ìlú Maka lọ sí Masjid al-Aqsa ní Jerusalem lọ́hùn. Òru ńlá nábì fi rìnrìn yìí. Ó ṣe yìí nìtàn, ó tún wá kó mbẹ́, ó tún wá gbéra, ó di sámà kínní, sámà kejì, sámà kẹta, ẹ̀kẹrin, ẹ̀karùn, ẹ̀kẹfà, ẹ̀keje, pẹ̀lú màláíkà Jibril tọ́lọ́ ní kó wá sìn wá. Gbogbo àwọn kinní yìí á fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí kó ba lè máa jàǹfààní fún wa, ká lè mọ rírì Ànábì. Kíní yìí ṣẹlẹ̀ nígbà tí Ọlọ́run ní kí àmì wò, gbógi àmì wò kó ka Ànábì. Làwọn afáàfin máa ń pe àkókò náà ní amul huzn, àkókò tí Ọlọ́run dá Ànábì wò, tọ́lọ́ ní kó kan tá à ń pè ní ìbànújẹ́. Lára àwọn aṣọ bora rẹ̀ méjèèjì tó nípọn tó dáa, èyí lára àwọn ẹni tí ń dáàbò bò Ànábì lẹ́yìn Ọlọ́run, tí wọ́n dúró tì í, tí wọ́n ràn án lọ́wọ́, tí wọ́n kó àrànṣe bá a. Ọlọ́run fún àwọn méjèèjì, ó fà wọ́n sọ́dọ̀. Àkọ́kọ́, ìyàwó rẹ̀ Khadija, ìyá alálùbáríkà, tó dúró tì Ànábì pé gbogbo iṣẹ́ Ọlọ́run tá Ànábì ó bá máa jẹ́ kó máa gba jíjẹ́. Ọdún tó kó láyé, ọdún nìlá kan náà, iná ẹ̀gbọ́n bàbá Ànábì Abu Talib, òun náà kó láyé. Kíní ìwà wa fẹ́ máa wá bá Ànábì nínú jẹ́. Ó tún wá jásùkò kan tí àwọn kiriyó Mákà ń kó wàhálà bá Ànábì pípọ̀. Ọlọ́run wá ṣe àgbéga àti ẹ̀yẹ, ó fi ṣe àrọ̀wọ́ ọkàn fún Ànábì pẹ̀lú pé ó gbígbé Ànábì kó ń lu Mákà lọ sí Jerusalem àti gbígbé kó ń bẹ̀gún sámà lọ, tó fi wá lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ pọ̀ lábẹ́ gbówó ìtàn yìí. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run fi èyí nípa àwọn ọmọlẹ́yìn Ànábì wa Muhammad lé kí ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run àtòrí tí àmọ̀jẹ tí ò ní tán, kọ́lọ́n bá ṣe fún Ànábì, kó sì ṣe kálẹ̀ nìkọ̀ọ̀kan tiwa náà. Àmọ́ ní kúkúrú èdè nínú ìṣẹ̀lẹ̀ yìí, Lára àwọn nǹkan tá ànábì gbà tó jẹ́ nǹkan ẹ̀tọ́ tá a gbọ́dọ̀ mẹ́nubà, iná ni ìrun tọ́lọ̀ ń gbé fún pé máa gbé ìrun bọ̀ wá sáyé, wọ́n á jẹ́ fún àwọn èèyàn rẹ kí wọ́n máa kí èmi Ọlọ́run, ká máa sìn mí, wọ́n máa gbé ìrun dúró. Ǹjọ́ náà lọ́n tá ànábì kọ́kọ́ rìnrìn àjò ní ṣókí, ẹṣin tó gbé Ànábì wa Muhammad kó ní ìlú Maka lọ sí Beitul Maqdis níjọ́ náà lọ́hùn, òun náà ni ẹṣin kan tá a mọ̀ sí Alburaq. Wọ́n wá ròyìn ẹṣin yìí, Ọlọ́run, agbára Ọlọ́run máa pọ̀ púpọ̀ wọ̀ ẹ̀yọ́ máa ya mùsùlùmí. Lára àwọn àmì tọ́lọ́run fi sára ẹṣin yìí ni pé àwọn ẹni tó ròyìn ẹṣin yìí fún wa wá ní bí ẹṣin ní báyìí lè gbérí sókè, ọ̀kánkán ibi tí ojú rẹ̀ bá mọ tó bá pin ìgbésẹ̀ rẹ̀ gẹ́lẹ́ báyìí, ọ̀kánkán abẹ náà ni ó sì fẹsẹ̀ lé. Àwa béèrè pé kò ní mọ́sálásí haram náà lọ síbi tí à ń pè ní Baitul Maqdis, a fẹ́ máa àlàfo tí ń bẹ́ẹ̀ kìlómẹ́tì ń bẹ́ẹ̀. Àwọn ẹni Ọlọ́run jẹ́ kó yá pé 1235 òun ni kìlómẹ́tì ń bẹ́ẹ̀. Ẹṣin náà sì gbéra, ó sì kó lu Maka, ó sì fẹsẹ̀ kan Jerusalem lẹ́ẹ̀kan náà, kó tó tún wá kan Al-Mi'raj, ìmágun àkàsọ̀ kan sí kan títí ànábì fi tayọ sánmà méjèèje. Àwọn àbájẹ́ kó yá pé nínú sánmà àkọ́kọ́, ńgbà ànábì ń lọ, òun àti màláíkà Jibril, wọ́n kalẹ̀kùn sánmà àkọ́kọ́, wọ́n ṣílẹ̀kùn fún ẹni wọ́n bá mẹ́jọ náà, iná ní baba ńlá wa ànábì Adam, ó kí wọn máa wọlé, ṣé kàá sí nǹkan wọn ní bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ránṣẹ́ pé ọ̀rẹ́ rẹ̀ àná Muhammad pé kó máa bọ̀ wá. Ànábì Ádámà ó ṣàlejò, ó gba ànábì wa Muhammad lálejò, ó pọ́n alẹ́, ó sì ṣàdúrà fún un. Ànábì kó mẹ́, ó di sámà kejì. Nínú sámà kejì yìí, ó bá ànábì Yahya àti ànábì Isa, ó bá wọn mẹ́. Ó kó sámà kejì, ó di sámà kẹta. Ńgbà tí ó di sámà ẹlẹ́kẹta, ńbẹ́ ni ló ti bá ànábì Yusuf. Ó kó mẹ́, ó di sámà kẹrin. Níbẹ̀ ni ló ti bá ànábì Idris. Ó kó níbi kẹrin, ó dé karùn-ún. Níbẹ̀ ni ló ti bá ànábì Harun. Ó kó mẹ́, ó di kẹfà, ó bá ànábì Musa mẹ́. Ó kó mẹ́, ó di keje. Sámà keje, níbẹ̀ ni ló ti wá kan bàbá wa ànábì Ibrahim aleyhi salatu wa salam. Ńgbà tí ó wá ṣe sa, màláíkà Jibril ní sọ fẹ́ gbọ́ ìrọ̀ òjíṣẹ́ Ọlọ́run, tóun ti pò mí, tóun tọ́lá mi, ìlè tayọ bí mo dé yìí. Níṣẹ́ ó wàá gbéra, ọmọ wa lọ sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ tó pè ọ́, ibi àṣẹ mi máa ní ìgbọ́dọ̀ tayọ bí sallallahu alaihi wasallam. Ẹ̀yin wa mùsùlùmí, ànábì dọ́dọ̀ Ọlọ́run, ó sì rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan gbàtọ́lọ̀ nílùú nùríyàwó mina àyàtínà, káàbà lè fi àwọn àmì wa fi hàn ànábì ni. Báwọn ará ayé bá ń dà ọ́ láàmú, tí wọ́n kó fìtínà bá ọ, má rò pé bẹ́ẹ̀ náà ni gbogbo erílẹ̀ gbogbo nǹkan rí. Àwọn kan ṣe tiẹ̀ ń bí, máa bọ̀ wá ká lè fi hàn ẹ́. Ànábì fi lọ, Ọlọ́run wá gbà á lálejò. 50 àrùn ní 50 prière ó máa wá gbé lọ. Bẹ́ẹ̀ ni ànábì kó lọ́dọ̀ Ọlọ́run ní bá sì tún mọ̀, ó dé sámà keje tá a lánàbì Ibrahim ń bẹ́ mẹ́, ó kó mẹ́. Ńgbà tí ó kan sámà kẹfà níbi ànábì Musa wà, ànábì Musa ní káàbọ̀, kí ló rí gbà? Sọ bá lọ́run dáadáa, kí láǹfààní tó rí mú wá látọ̀dọ̀ Ọlọ́run? Ní bẹ́ẹ̀ ni Ọlọ́run pọ́n wọn lé gan, ẹ̀bùn pàtàkì tọ́lọ́run kó léun lọ́wọ́ ni. Ǹjẹ́ kí wá lẹ̀bùn náà? Ǹjẹ́ 50 àrùn gbọ́ ló ṣe jẹ́? Ànábì ní àtòun àtàwọn ìjọ òun, Ọlọ́run ní káwọn máa kí. Ànábì Musa ní ṣó o fẹ́ gbọ́ odidi ìrun 50 tán, àwọn olófẹ́ kí? Èmi Musa, èmi kíní ti gbára àwọn èèyàn rí, wọn ò ní lè kí. Padà sọ́dọ̀ Ọlọ́run, irji ila rabbik fasaluhu takhfif, tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́n bẹ́ẹ̀ dín kù. Ìwọ nínú rẹ̀ ń dùn, ìwọ lọ́lọ́run ṣe nírọ̀rùn fún àwọn èèyàn tó ń lọ bá níbo. Bá ànábì ṣe padà sọ́dọ̀ Ọlọ́run nìyẹn. Nínú hadith tí ń bẹ nínú Sahih Bukhari, òun bá ní wọ́n bá yọ 10 kù nínú òrun 50 náà. Inú ànábì dùn bá odidi 10 tán lọ́lọ́run máa yọ kó ń kó 40. Lànàbí bá tó ń gbéra ríẹ̀ríẹ̀ríẹ̀. Ńgbà tí ó tún ká ànábì Musa ní sámà kẹfà, so ti dé o, káàbọ̀, bó lọ́lọ́run ṣe ṣe ọ ní bẹ́ẹ̀ ni Ọlọ́run mà ṣe odidi 10 kù mẹ́ẹ̀ ní ku 40 péré. Ànábì Musa ní kí là ń wí, kí ló ń wí? 40 ìrun àbẹ́ àwọn ádámọ̀ kan ló ń lọ bá, èmi náà ti gbá ìrun rí, ó ti pọ̀ jù. Ó ṣẹ́rí padà lọ́sọ̀rọ̀ Ọlọ́run, kọ́lọ́run tún dín kù lẹ́nu kan. Bá nàbì Musa bí ṣe ń dá ànábì wa Muhammad padà ní, tá ànábì ṣe ń lọ ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run wa ń ṣẹ́ 10 kù, ń ṣẹ́ 10 kù.
Títí ó fi kù 10. Musa tún dá a padà, ó tún lọ. Wọ́n ṣẹ́ márùn kù, ìwọ̀n kù márùn. Ó tún wá ànábì Musa, èwo ló mú bọ̀? Ó ní bẹ́ẹ̀ ni, Ọlọ́run ṣẹ́ kùkù márùn báyìí nísìnyí. Ànábì Musa ní rárá, ó tún pọ̀ jù. Òun máa wẹ́n tó ń lọ máa mélòó nù wọn. Ibẹ̀ lànàbí ni òun ti wá kórè lọ́dọ̀ Ọlọ́run títí ojú ti wá ń ti òun. Ó ń tìjú ẹ̀dá sí lànàbì. Ọmọlúàbí máa ń ní tìjú ni. Nǹkan 50 tí wọ́n sì ṣẹ́kù kú márùn márùn ní náà ti wá dá. Ibẹ̀ lọ́lọ́run wá ànábì wá fi kún lérí ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ pé ẹni báyìí lè kí márààrún yìí, wọ́n máa fún ládàá ẹni tí ó kí gbogbo 50 náà ni. Ó kéré gbá 50 àrùn. Bọ́dọ̀ bá wá rí bẹ́ẹ̀, ìrun márùn ló ṣẹ́kù yìí. Mélòó nínú wa là ń kí márààrún náà? Mélòó nínú wa? Márùn ni ti túbọ̀ jù lójú wa. Àwọn adúgbò lọ́dọ̀ Ọlọ́run tó ní kí anabi Musa ó gbà wá lẹ̀. Márùn tó kù ni ìrẹ́ bàbá mi rẹ̀ ìyá mi, ẹ má jẹ́ àfi jáfara. Ń tá anabi sì rí ó pọ̀, àmọ́ bí tá a wá ń lọ lọ́jọ́ tèmi yìí, èyí náà ni àwọn àsọọ́lẹ̀ tí ń bẹ nínú sóra yìí. Ẹ̀yọ́ máa ya mùsùlùmí, nínú Suratul Isra yìí, ń tó ti bẹ̀rẹ̀ láti àyà 23 fi káyà 38, níbẹ̀ ni lọ́lọ́run kó àwọn àsọ́ọ̀lẹ̀ yìí sí. Ẹ̀rí àbá pàdé níbi Ọlọ́run ti ń sọ fún ànábì. Ọlọ́run ọba ní wa qada rabbuka alla ta'budu illa iyyah. Ọlọ́run ọba rẹ ó pàṣẹ, Ọlọ́run ọba rẹ ó ṣe lófin, Ọlọ́run fi òǹtẹ̀ já wípé mo wí àṣẹ́gun nípa kíni? Alla ta'budu, pé bẹ́ẹ̀ bá ṣe tán láti sin ẹ̀sìn kan, kò gbọ́dọ̀ máa sí nǹkan kan tí ó máa jẹ́sìn lọ́dọ̀ yín illa iyyahu, àfún Ọlọ́run ọba, ọba kan ṣoṣo iná ní kẹ́ máa sìn. Wa bil walidayni ihsanan, Ọlọ́run ní ká máa sin òun. Àwọn abéèrè pé kí là ń pè ní ẹ̀sìn? Máa hi al ìbáàdà. Àwọn onímọ̀ jẹ́ kó yọ pé n tá ń pè ní ìjọsìn yìí, hiya, òun náà ni ismun jami'un likulli ma yuhibbuhu Allahu wa yardahu min al-aqwali wal af'ali az-zahirati wal batina. Orúkọ kan ni tó kó gbogbo oore jọ, ní oore tó jẹ́ pé ń bẹ nu gbólóhùn ẹnu tá a máa sọ jáde, tó yẹ wá ti ń sọ̀rọ̀ náà báyìí, ń jásí pé à ń sin náà ni. Bẹ́ẹ̀ ni ń bẹ nínú tó jẹ́ pé bá a bá ń ṣe nínú àwọn aṣẹ́, inú Ọlọ́run máa dùn sí, Ọlọ́run sì máa yọ́nú sí wa. Gbogbo ohun tí yẹn bá lè ṣe, gbogbo ohun tí yẹn bá lè sọ jáde tó ti papọ̀ mọ́ nǹkan tọ́lọ́run fẹ́ tínú Ọlọ́run dùn sí, ńlá ń pè ní ìjọsìn. Ìwà ń bẹ bẹ́ẹ̀ nínú àwọn gbólóhùn tá a máa sọ àtàwọn aṣẹ́ tá a máa ṣe yìí, léyìí tó fojú hàn táwọn ẹ̀dá Ọlọ́run máa rí wa rí. Bẹ́ẹ̀ ni tó ń bẹ náà àwọn aṣẹ́ mi tí wọn ò ní rí wa pẹ̀lú ẹ̀. Gbogbo àwọn nǹkan yìí náà ní tá à ń pè ní ìjọsìn fún Ọlọ́run. Àṣẹ ní tọ́lọ́run pa fún ànábì pé ànábì ò jẹ́ kó yé wọn pé mo ṣe é lófin, mo pa á láṣẹ, kò gbọ́dọ̀ sí nǹkan kan tí wọ́n fẹ́ máa sìn àfìmí Ọlọ́run ọba kan ṣoṣo. Bó bá wá rí bẹ́ẹ̀, mélòó nínú wa nísìnyí wá ń sin lọ́hùn? Àwa tí ń tà ń sin lọ́hùn náà dà, mélòó ni wá? Àìmọye ẹ̀dá míì tó fọ́ Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀ ẹlẹ̀ tó owó Ọlọ́run ló fi dá èmi àtiwọ́ náà la fi jọ́ ọmọ ènìyàn. Bó ṣe wá lẹ́ranko náà tẹ́lẹ̀, kò sẹ́ni tí ó mú un sí i. Wọ́n fi ẹ̀mí ìmoore hàn Ọlọ́run pẹ̀lú mímọ́ sin lọ́hùn náà, pẹ̀lú gbígbà pé Ọlọ́run náà lọ́ba tó dá ọ bẹ́ẹ̀. Ńgbà tọ́lọ́run wá wí bẹ́ẹ̀, ó wá ní wabil walidayni ihsanan. Bàbá mi, ìyá mi lọ́dọ̀ tiẹ̀ náà, wọ́n di ẹni tí a gbọ́dọ̀ máa ṣe dáadáa sí wọn. Ahsinu ila walidaykum ihsanan, ẹ máa ṣe dáadáa sí bàbá àti ìyá yín ní dáadáa tí ó dáa púpọ̀ tó yẹ ká máa ṣe bàbá àti ìyá wa lẹ́nu tá a máa ṣoore fún. Ó ti bẹ̀rẹ̀ níbi ìtọ́jú, wọn ó jẹ, wọn ó mu, ẹ̀jẹ̀ á máa fún wọn. Bí ìkẹ́ náà bá débi tá a lè bá wọn wá ibùgbé tó dáa, ká gbìyànjú ẹ̀.
Kí wọ́n máa rí ibi gbé, ibi ire gbé, kí wọ́n sì máa rí aṣọ gidi wọ̀, kí wọ́n sì máa rí nǹkan rere jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi nísìnyí ni ò mọ rírì bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Àwa àgbàgbé ńjọ́ kínní àná, bí ìyá wa bá ti ṣẹ́yún wa dànù ní sáà máa bẹ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ òbí mi ní gbogbo mẹ̀kúnnù wọn máa ṣe jẹ́ ẹnì, wọ́n kó gbogbo nǹkan ní wọn kalẹ̀, wọ́n fi rí ọmọ, fi tọ́jú ọmọ, lọ́mọ wa gùn kí ọlá nísìnyí kò mórè fún bàbá àti ìyá. Àwa wí tán, ó ní àjẹ́ kan ń dà òun láàmú, bàbá òun ìyá òun àjẹ́ kan ni wọ́n. Ẹ̀yin ẹ̀ ti mà tẹ́lẹ̀ pé ẹni tí bá máa ń sọ̀rọ̀, tọ́rọ̀ náà bá ń jẹ́ bó ṣe sọ́ọ̀nì gẹ́lẹ́, ìlà ń pè lájẹ́. Ọlọ́run fàṣẹ sí wọn lára ni. Gbogbo ọmọ tí òbí bá ń bínú sí kò lè rọ́wọ́ mú, nítorí ipò wọn ga tó bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ sì máa rí pé gbogbo ọmọ tí òbí bá ń yọ́nú sí yóò tẹ́gbẹ́, yóò jẹgbẹ́ lọ. Wabil walidayni ihsanan. Ńgbà tọ́lọ́ ní á ìyá àti bàbá, ẹ má fi wọn ṣeré, ẹ mórè fún wọn, ẹ ṣe dáadáa sí wọn. Ọlọ́run wa ń gbà sọ fún wa nísìnyí pé àyíbá mọ́ o, imma yablughanna indakal kibar ahaduhuma aw kilahuma. Ó ṣeé ṣe kọ́lọ́run wá ní kí ìrẹ́ ọmọ kẹ́mi rẹ̀ ogun láyé débi tó wàá padà máa rí pé bàbá rẹ̀, ìyá rẹ̀, wọ́n darúgbó sí ọ lọ́wọ́. Yálà bàbá ni ló darúgbó àbí ìyá, àbá àwọn méjèèjì, àbí ẹnìkan sónú wọn. Bọ́lọ̀mbá wa ní kí wọ́n dé ká dípò tá a gbà ń dé. Ọlọ́run wa ní fala taqul lahuma uffin, má dán wò, ní tìtorí pé ìbára bá ti dá ara gbà, àyípadà á máa wá. Bàbá lè máa sì sọ, ìyá lè máa sì sọ, má wàá sọ tí ó bá wọn nú jẹ́ fún wọn, má sọ gbólóhùn sí ọ̀ sí wọn lára, má bì sí wọn lára nú ọ̀rọ̀, má lẹ́nà sí wọn, má kàn wọn lábùkù. Níbi tá a bá dé yìí, mélòó ni nínú wa tá a mọ rírì bàbá àti ìyá, tá a sì ń sọ ẹnu wa? Nígbà tá a bẹ ń kékeré, ẹ̀wọ̀n tójú wọn rí. Ìyá rẹ nù ní kò lè sọ tójú rẹ rí tán gbà tí ń bẹ lóyún rẹ, kó tó wá di pé Ọlọ́run wá ní kó sọ ọ́ njọ́ tó wáyé tí ó máa ń tó fojú rẹ̀ rí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi wíwáyé tiẹ̀ lọ́lọ́run fi káyà rẹ̀ kó láyé pé kó máa bọ̀ wá sí ọ̀run alákejì. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, Ọlọ́run náà lọ́ba tó mẹ̀tọ́ tí ń sìn wá ń kọ́ wa ní ẹ̀tọ́ mímọ̀ ló fi ẹ ṣe dáadáa àti ìyá àti bàbá yín, pàápàá jùlọ bó bá di àsìkò ogbó, wọ́n lè máa ṣìṣọ, wọ́n lè máa ṣìṣe. Wọ́n bá ti wá ń ṣìṣe bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ sọ̀sọ́kúsọ sí wọn lára. Kódà wala tanharuhuma, ẹ gbọ́dọ̀ jágbe mọ́ wọn. Kẹwàá lẹ́yìn lẹ mọ àsìkò, ẹ̀yin lẹ ti wá lajú, wọ́n ṣe ṣe báyìí, wọ́n ṣe sọ báyìí. Ìyá àti bàbá tí wọ́n tọ́jú kékeré rẹ, bàbá àti ìyá bá wá dàgbà, wọn ó dọ̀mọ́ èké lọ́wọ́ tiwọn náà sí sàkáání rẹ. Bí wọn náà ṣe bì sí wọn lára, tó gbọ̀nsẹ̀ sí wọn lára, tó tọ̀ sí wọn lára, àwọn náà lè wá máa wá ṣe bẹ́ẹ̀ fún ìgbà tán bá dàgbà. Má rí àṣejù fún wọn, má sọ̀sọ́kúsọ sí wọn lára. Wa qul lahuma qawlan karima. Ètò pọ́n ọ léjù ńbẹ̀ ni kó o máa wá sọ gbólóhùn àpọ́nlé sí wọn lára. Ó gbọ́dọ̀ máa sọ̀sọ́kúsọ sí wọn lára. Ọmọ mi bá ń bú ìyá àti bàbá rẹ̀, inú wọn sì máa bàjẹ́ pé wọ́n tó ń bú ìyá àti bàbá rẹ̀, tó sì mọ̀ pé àgbà ń bọ̀ wá kàn wọ́n náà. So máa ń tọ́jú tí àwọn ọmọ tiẹ̀ náà wọ́n fojú rẹ̀ rí ńgbà tó bá dàgbà. Ẹ jẹ́ á ṣe dáadáa bá a bá ti ń sin lọ́hùn, ká sì máa rírì àwọn òbí wa. Ọlọ́run tó ń gbà sọ fún wa wípé waqfid lahuma janaha dhulli minar rahma. Ọlọ́run lè ṣe àgbéga fún rẹ ọmọ, kó gun kí ọlá, kó dépò gíga, má wàá ti torí rẹ̀ kó má wá dá yẹ̀yẹ́ bàbá àti ìyá rẹ̀ lẹ̀, kó má mọ̀ wá sí nǹkan kan. Kódà bó jọba, èyí ò ní kó má wá tẹ̀ wọ́n mọ́lẹ̀ bàṣubàṣu. Kó di president lù, èyí ò ní kó má mọ ipò wọn. Ọlọ́run fẹ́ fẹ́ wa pé ìyá apá wa ká sì rẹ́ lọlẹ̀, ká má ní bá a ṣe tó ní, ká má ní bá a ṣe dàní, ká má ní àti dọ́lọ́lá tẹ́nìkan ò dárú ẹ̀ rí, ká má wá ṣe wọ́n bí ò ṣe yẹ àti bí ò ṣe tọ́. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Wa qul rabbi irhamhuma kama rabbayani saghira. Gbogbo bàtó bá sì jòkó, tó bá ti ń bẹ Ọlọ́run, tó ń kírun, tó ń sa Ọlọ́run, máa wá fàdúrà àwọn náà fi kún àdúrà tó bá máa ṣe. Ọlọ́run o, irhamhuma, bá a kẹ́ ìyá àti bàbá mi, Kàmá rabbayani sagira, báwọn náà ṣe tọ́jú mi dáadáa ńgbà tí mo ń bẹ lóko ló tí mo ń bẹ ń kékeré. Àìmọye ní tí mo fojú ìyá mi fi rí, àìmọye àìsùn tí mo dálẹ̀ fún ìyá mi, àìmọye ibi tí mo fi pa. Bí n bá sùn, ìyá mi àti bàbá mi wọn ò lè sùn. Bí n bá tí ì jẹun, wọn ò lóúnjẹ kankan. Gbogbo oúnjẹ bó ti wù kó dùn tó, yóò máa kó, yóò máa kóró, yóò sì máa kan lẹ́nu wọn ni. Ó dìgbà ẹ̀mí ọmọ wọn bá jẹ tí mo bá mú kí wọ́n tó lè gbádùn. Wọ́n kúrò bẹ̀rẹ̀ ká mú wọn máa kàmá rọ́ọ̀kì máa ní bá ṣe ṣàánú mi, Ọlọ́run bá ṣàánú wọn jù bẹ́ẹ̀ lọ. Hínà rabbayani sagira, ńgbà tí wọ́n ń rè mí, tí wọ́n ń tọ́jú mi ní kékeré mi, àwọn ni wọ́n ti wá dàgbà yìí, bá ń kẹ́ wọn. Wọ́n ń bẹ láyé, ká máa tọrọ kẹ́ fún wọn. Wọn ò sí láyé, ká máa tọrọ kẹ́ fún wọn. Fún èyí tá a gbọ́ yìí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ jẹ́ á padà sẹ́yìn. Ọ̀rọ̀ Ọlọ́run ní ẹ̀kọ́ ni tọ́lọ́run fi mọ̀ wá. Ọlọ́run fẹ́ ká fi ẹ̀mí ìmoore kan bàbá àti ìyá tí wọn ò ti pa wá dànù láti kékeré. Ọlọ́run yóò kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ọ̀rọ̀ Ọlọ́run ọba la gbọ́ yìí. Ìgbà tọ́lọ́run pàṣẹ ìjọsìn, ó tún wá pàṣẹ dáadáa ṣíṣe fún bàbá àti ìyá. Ọ̀jọ̀gbọ́n kan lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run yìí, ìmáa ṣe dáadáa sí bàbá àti ìyá, òun náà fẹnu kún. Ó ní wá ní wá nídé nífàlà tani àríhùn máa bàdá kọ́dìrọ̀ báyà kásọ̀gìrán gẹ̀rà mú Fatimi. Ìrẹ́ ọmọ, sórí ìyá rẹ̀ àti bàbá rẹ̀, wọ́n yìí ṣe ń tà ń sọ̀rọ̀ sí ọ̀fun, wọ́n yìí sì ṣe ẹni tá a máa jágbe mọ́, wọ́n yìí ṣe ẹni tí wọ́n máa bínú tá a sì máa bá wọn bínú. Tí bàbá ò bínú, yóò bá ọmọ wí. Ọmọ ó dúró pé òun fẹ́ bá bàbá àti ìyá òun, òun fẹ́ bá wọn wí padà, tiẹ̀ ti bá ẹ. Mọ́dàn o, kò jágbe mọ́ wọn láíláí, mọ́dàn o. Kọ́dìrán báyà kà sọ gẹ́rọ gẹ́rọ mú Fatimi. Wọ́n ti tọ́jú rẹ̀ jù ń kékeré, wọn ò dẹ́nu ńgbà tó ń bẹ kékeré, wọn ò hánà àánú àti ìkẹ́, wọn ò hánà rẹ̀ sí ọ. Wọ́n rè ọ́, wọ́n tọ́jú rẹ̀, wọn ò jù ẹnu. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì láti oyún ni wọ́n ti ṣẹ́ ẹ dànù. Ìyá rẹ̀ ò ṣẹ́yún rẹ̀ dànù, kò sì rọ́ ọ́ lágbo sí mú, kò rán ọ lálùkìyámà. Fọjọ́ èyí nì náà, wàhálà èyí nì náà fi mórè fún wọn. Kọ́dìtọ́ alámọ̀ sàkẹ́rẹ́t bẹ̀lẹ́ẹ̀lì ayúnuhùn. Mélòó mélòó ní kàkà ní àìmọye àwọn òru tó jẹ́ pé ojú bàbá àti ìyá rẹ̀ kò kan oorun báyìí, tí wọ́n ń ṣàìsùn káwọ́fà nàálẹ́yìká, lẹ́yìn tí wọ́n ń pààyàn gbà. Ọlọ́run dákun, má fi nǹkan sọmọ yìí. Ọlọ́run dákun, jẹ́ kọ́mọ yìí ó gbádùn. Ọlọ́run dákun, jẹ́ kọ́mọ yìí ó yé. Tí wọ́n lè sùn, tí wọ́n ń wù ẹ́ níbi tó ti ń gbóná. Wà ẹ̀yìn láàfin lamtanam, owó adépòtè òde yìí, Ọlọ́run náà ń wù ọ́. Kí ló fi tánà gbogbo wàhálà àtàìsùn ni? Kí ló fi tánà gbogbo ìyà tó jẹ wọ́n, gbogbo ebi tí wọ́n fi para wọn? Òbí mi yóò febi para rẹ̀ nítorí kọ́mọ rẹ̀ kó lè jẹun. Òbí mi yóò máa lọ àkísà nítorí kọ́mọ tiẹ̀ lè ráṣọ wọ̀. Òbí mi ntí ó fi sọmọlúàbí, ó gbé ta nítorí kọ́mọ rẹ̀ lè tẹ́gbẹ́. Kí ló fi wá mọ? Kí lẹ̀san tó ń san fún ìyá àti bàbá rẹ̀? Ẹ̀yin ọmọ mùsùlùmí, ọ̀rọ̀ Ọlọ́run ní lérí ìmoore fún olóore ẹni tí ń jẹ́ bàbá àti ìyá wa. Ọlọ́run wá sọ fún wa nínú àwọn ẹ̀kọ́ náà ni pé rabbukum a'lam bima fi nufusikum. Kò sí nǹkan kan tí ń bẹ́nu ẹ̀mí wa tọ́lọ́run ọba ọmọ bá ní àwọn bá dá sí wọn. In takunu salihin, bàbá lẹ́mí re, Ọlọ́run ọba mọ̀. Bàbá Bàbá mi, ìyá mi, àwọn nǹkan náà ò tí ì jọra wọn ni. Olóògùn Ọlọ́run, gbogbo nǹkan yí padà. Ṣé ebi ń pa á lónìí ni? Kò ní pa á lọ́la. Bàbá, mo fi í lọ́kàn balẹ̀. Ìyá mi, mo fi í lọ́kàn balẹ̀. Ṣé iṣẹ́ mo bá ti ríṣẹ́ nísìnyí, gbogbo nǹkan ó yí padà. A ní fi báyìí fi lọ. Ọlọ́run ó dẹ̀mí wá sí i. Ẹ̀mí ọmọ rẹ̀ ó máa fi ẹ̀mí rẹ̀ ṣàdúrà fáwọn òbí rẹ̀, yóò sì máa fi ọlọ́kàn balẹ̀ pé sóòní ni ò tí ì da. Oòrùn tí ń bẹ láwùwò sánmọ̀ ó tó aṣọ sá tá a padà tẹ́gbẹ́ àjẹgbẹ́ lọ. Fa innahu kana lil awwabina ghafura. Ọlọ́run fẹ́ràn àwọn tí máa ń padà wá sọ́dọ̀ rẹ̀ níbi gbogbo ibi tí wọ́n bá kù sí pé tó bàbá mi, ìyá mi, gbogbo tí mo ṣẹ̀ yín lẹ́ṣẹ̀, ẹ fèrè rẹ̀ jì mí, mo túbá sọ́dọ̀ Ọlọ́run, ń yí wà padà. Àkókò tó fún ọ̀rẹ́ ọmọ ìyá mi níbi tó gbé fojú pọ́n ìyá rẹ̀ àti bàbá rẹ̀ dé, ó tó yí wà padà, túbá lọ sọ́dọ̀ Ọlọ́run, kò lóye ààrẹ fún wọn. Ọlọ́run mọ̀ bá ní ààrẹ bá dáa. Bó bá ti wá ronú padà sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run a máa gba tútúbá, a máa gba ìrònúpìwàdà ẹ̀dá, a sì ṣàforíjì fún ẹ̀dá padà. Ǹgbà Ọlọ́run wá kó níbẹ̀. Ẹ̀kẹta ni pé wà á ti dhal qurba haqqahu. Àwọn mọ̀lẹ́bí rẹ tí wọ́n súnmọ́ ọ dáadáa nú ẹbí, fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Àṣàkáṣà tá a gbédé lónìí lọ́dọ̀ ẹlòmíì, ìyá rẹ̀, bàbá rẹ̀, àtẹ̀gbọ́n àtàbúrò ló bá tán, ó ní fámìlì tó ń tán síbẹ̀. Bàbá ìyá rẹ̀ ńkọ́? Ó ní kò sí ní tó jẹ́. Ẹ̀gbọ́n ìyá òun kò sí ní tó jọ. Àbúrò bàbá rẹ̀ ńkọ́? Ó ní rárá, kì í ṣe bí tán wọn. Bàbá òun nìkan, ìyá òun nìkan àti tóun bí lọ́mọ ló bá tán. Àṣàkáṣà tó wọ̀lú tá ń lọ ní àlá kásàárẹ̀, gbogbo àwọn ẹ̀gbọ́n àbúrò bàbá ẹni àfẹ́ rí wọn, ẹ̀gbọ́n àbúrò yẹn ẹni àfẹ́ rí wọn, kò sí mọ̀lẹ́bí kan, kì í ṣe ń tó dá o. Ọlọ́run tó ní ẹ tó lèmi náà ń tó wí nìyẹn wípé gbogbo àwọn mọ̀lẹ́bí ẹni ká fún wọn lẹ́tọ̀ọ́ wọn, wọn lẹ́tọ̀ọ́ tí wọ́n gbọ́dọ̀ gbà lọ́dọ̀ wa. Kò wá tán síbẹ̀, wal miskin. Bẹ́ẹ̀ náà ni ẹni tá a bá rí pé ara ni mẹ̀kúnnù Ọlọ́run, tálákà Ọlọ́run, Ọlọ́run ní àwọn náà ẹ̀tọ́ wọn ń bẹ nínú ta ní. Wọ bàbá olówó, má rò pé owó tó ní ní tiẹ̀ nìkan ni, fi tọ́jú gbogbo ẹni ara bá ní, o sì fi tọ́jú àwọn òbí rẹ. Torí ìdí eléyìí, wabna sabil, ẹni tó rìnrìn àjò, yálà wọn kówó ọwọ́ rẹ̀ ní, ó wá há, ó há sí ìlú kan, ọ̀tọ̀ sí ní ìlú tí ń lọ, ó wájú owó ẹ̀, kò sẹ́nìkan tó jẹ́ alátìlẹ́yìn rẹ̀, ó sì wá bẹ́ẹ̀ pé alájẹ ẹ dákun ẹ ṣàánú mi, ọ̀tọ̀ níbi tí mò ń lọ, wọ́n tú owó lára mi ni, àwọn olè wọ́n dáná fún mi ni, wọ́n kó gbogbo dúkìá mi ni, ẹ̀ràn mi lówó owó tí ń fi délùú tí mò ń lọ. Ìwọ tó o bá dé rú owó bẹ́ẹ̀ tọ́lọ́ ń bú ẹ láṣìírí, ṣàánú ẹ̀, ṣàánú ẹ̀, ṣe dáadáa sí bàbá àti ìyá, ṣe dáadáa sí mọ̀lẹ́bí, ran àwọn ẹni tára bá ní lọ́wọ́, àwọn ìjọjọ́ gbà níbi ìrìn àjò wọn, ràn wọ́n lọ́wọ́ ká lè débi tí wọ́n ń lọ. Wala tubadhir tabdhira. Ọlọ́run tó wá ní tó ọ̀rọ̀ mú sọ kalẹ̀ yìí, ẹ mọ̀ wálé ẹ fẹ́ ṣàánú èèyàn débi pé ẹ máa wá nànà àpà. Ẹlòmíì ò mọ owó ná, kìtẹ́ wá sí àsìkò tá a wà yìí, àwọn ànádànù pọ̀, àwọn nínà bùtùlù, iná àpà òun ló gbalégbòde tí gbogbo ayé ó sì máa sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ á máa ṣọ́wó ná, la tubadhir tabdhiran, ẹ má máa nánà àpà, Ọlọ́run kọ́ fagilé. Ǹjẹ́ kí ni Ọlọ́run wa ní innal mubadhirina kanu ikhwana shayatin. Gbogbo àwọn anáná àpá ni, àwọn àti àwọn oríṣiríṣi ìran àṣetáni tí ń bẹ, ọmọ ìyá kan náà jọ ni wọ́n. Wa kana shaytanu li rabbihi kafura. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńkọ́, tá la ṣetáni? Ebi ẹni ẹ̀kọ́ ni, alẹ́ ìmoore ni, tí ò moore fọlọ́hún, tọ́lọ́hún pàṣẹ fún tó kọ̀, kò fi ẹ̀mí ìmoore hàn Ọlọ́hun, kò sí lọ́hún mọ́, ó sọra rẹ̀ di bàbàrà, ó sọra rẹ̀ dẹni tó ríra rẹ̀.
Wá gbàgbé pé Ọlọ́run lọ́ba tó sọ ọ́ dà tó dà tẹ́lẹ̀, ó jọra rẹ̀ lójú, ó wá dẹni tí ó mọ̀ọ́rẹ́ fọlọ́run. Ìwọ náà wá mọ̀ọ́rẹ́ fọlọ́run. Gbówó náà ṣe pọ̀ tó ní, bọ́lá rẹ̀ ṣe pọ̀ tó ní, máa rántí àwọn ẹ̀ńtà ẹjọ́ bẹ̀rẹ̀ kó tó di bọ́lọ́ ní kí wọ́n rọ́wọ́ mú. Wọ́n fi ẹ̀mí ìmoore nìkan Ọlọ́run. Ẹ̀rí lérí gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, a ní ká má ṣe bọ, ká ṣe dáadáa sí bàbá àti ìyá. Gbàtà Nàbí wa Muhammad fẹ́ tawájí, àwọn sábẹ́ ní ànábì ń sọ́njọ́ kan pé ala unabbi'ukum bi akbar al-kaba'ir, ẹ̀yin ti tèmi, ẹ wá jẹ́ ń fún yín nírò, ẹ gbà mí láì kí n fún yín nírò nípa àwọn ìyà ẹ̀ṣẹ̀, àwọn gbáǹkọ́gbè ẹ̀ṣẹ̀ ńláńlá tó yẹ pé kò sírú ẹ̀ṣẹ̀ kan tó bá wọn mọ́. Ńgbà ànábì bí wọn bẹ́ẹ̀ kúlìnà, àwọn sábẹ́ náà wọ́n dá ànábì lóúnjọ́ náà pé bala ya Rasulullah, irọ́ jíjọ́ Ọlọ́run tí wàá ń bẹ ńlẹ̀, tètè fún wa nírò ká mọ èyí tó jẹ́ ìyà ẹ̀ṣẹ̀ nú àwọn ẹ̀ṣẹ̀ tó ń bẹ. Èwo ni ìyà ẹ̀ṣẹ̀, èwo ni bàbá ẹ̀ṣẹ̀, èwo èlé tó burú jù, afẹ́ mọ̀ ọ́n. Ńgbà ànábì ó yanu, àkọ́kọ́ tá ànábì ó sọ, ànábì náà al-ishraku billah, ìbá Ọlọ́run ọ̀rọ̀gún, ẹ̀ṣẹ̀ tọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí ni. Àyà gbé wá bẹ́ẹ̀ pé gbogbo ẹ̀ṣẹ̀ ló ní àfọlọ́lọ́run lè fi rí ẹ̀ṣẹ̀ rẹ̀ fi jí ni. Àmọ́ nípa ìbá Ọlọ́run ọ̀rọ̀gún yìí kò láforíjì. Lẹ́yìn náà wà uququl walidayn, ìtàpá sí ìyá àti bàbá, ìṣe ìyá àti bàbá pé kí ni wọ́n jẹ́, kí ni wọ́n ṣe fóun. Tí bàbá mi ń bínú lẹ́gbẹ́, ọmọ yìí ọmọ kọ́ ọmọ ló fẹ́ yà, mo kọ́ ẹ lọ́mọ onílẹ̀ náà kọ́ ńgbà tẹ́ ẹ̀ tí kọ́ mi lọ́mọ nù kílẹ̀ wà. Subhanallah. Bàbá rẹ̀ ìyá rẹ̀ ń bínú, kò má sí kankan, ó sì fẹ́ tẹ́gbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní fẹ́rí gbá kiri, ó sáré sọ́tún sáré sósì, ṣùgbọ́n gbogbo ẹ̀ pàbó ló já sí. Wá padà sẹ́yìn lọ́wọ́ ìyọnu bàbá rẹ̀ àti ìyá rẹ̀, kó wá wò pé ǹjẹ́ nǹkan ò ní chẹ́ǹjì fún ẹni tí dáadáa. Ẹ̀rí ànábì ní ìṣẹ́bọsọ́lọ́hún, ìbọ́ Ọlọ́hun wọ́ orogún, ẹ̀ṣẹ̀ ńlá ni. Bẹ́ẹ̀ ni kí a ṣe ìyá ṣe bàbá, ẹ̀ṣẹ̀ ńlá ni. Hadisi kan mú wá bẹ́ẹ̀ tànàbí ní kullu dhunubi yu'akhiru Allahu ta'ala ma sha'a minha ila yawmil Qiyamah. Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́lọ́run lè lọ lára pé ní tí ìfìyà rẹ̀ jẹ́ yín látàyé, ìpàdé díjọ́ àlìkìyàmà, illa uquqal walidain, àfi ọmọ tó bá ṣe ìyá ṣe bàbá. Ànábì ní Ọlọ́run yìí lẹ́yìn ní lára. Fa inna Allaha yu'ajjiluhu li sahibihi fil hayati wa ba'dal mamat. Àtàyé ńlọ́lọ́run ti máa ń lu ọmọ nípọ̀nṣán ìyá àti bàbá rẹ̀ tó ṣẹ̀, ni ó ti máa gbẹgba rẹ̀ látàyé. Gbogbo tó bá dáwọ́lé pàbó ni ó máa já sí. Bó bá lọ lú èbó, bẹ́ẹ̀ náà ni ó túnbọ̀ lásán. Bó bá ṣòwò, kò ní ṣe láṣẹ jèrè. Bó lọ bí iṣẹ́, wọ́n padà yọ ń bí iṣẹ́, gbogbo nǹkan máa dàrú ni. Nítorí kíni? Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ló ṣẹ̀. Ẹ̀yin ọmọ ya mùsùlùmí, ká mọ̀ọ́rẹ́ fún wa, ká sì mọ̀ọ́rẹ́ fún gbogbo àwọn mọ̀lẹ́bí. Nínú àwọn ẹ̀kọ́ tọ́lọ́ ń kọ́ wa, Ọlọ́run ní wa imma tu'ridana anhum ibtigha'a rahmatin min rabbik tarjuha faqul lahum qawlan maysura. Àwọn mọ̀lẹ́bí rẹ àti gbogbo ẹni tó bá yẹ ká ṣe dáadáa sí, bó bá wá jẹ́ pé àsùkò tá a ṣe dáadáa sí wọn ni sáà náà fẹ́ rí bákan, àwọn nǹkan náà ò tí ì jọra wọn, tó di pé à ń retí àánú, àkókò kan ń bọ̀ wá, àbí ara ẹni bá ṣàlùkáwà ní pé owó náà ó di ọ̀sẹ̀ kan òní kó tó rí gbà, àbódòṣù kan òní kó tó rí gbà. Ó wá rí mọ̀lẹ́bí rẹ̀ kan, orí ẹni tó súnmọ́ ẹ kan nù bàbá rẹ̀ nù ìyá rẹ̀ nù àwọn ẹbí wọn. Ǹjẹ́ n tó kàn ní pé faqul lahum qawlan maysura, ọ̀rọ̀ tó dùn, ọ̀rọ̀ tó lẹ̀ ni ó bá wọn sọ pé ẹ̀yin ẹ̀gbọ́n bàbá wa, àbúrò bàbá wa, àbí ẹ̀gbọ́n ìyá, àbúrò ìyá, mo gbọ́ ń tẹ́ ẹ bá wa, ìrànlọ́wọ́ tẹ́ ẹ ní ká ṣe fún gbogbo mọ̀lẹ́bí àti gbọ́, ṣùgbọ́n ẹ dákun, ẹ fún alásìkò díẹ̀, ń tà ń gbójúlé ó sì kù dẹ̀dẹ̀ díẹ̀, ó ti fẹ́ tó. Má lé wọn jáde, fi gbólóhùn tó dáa. Ọlọ́run jẹ́ àárín pé Ọlọ́run jẹ́ àárín jìnnà, ẹ pẹ́ fún wa, ẹ pọ̀n wá jìnnà.
Ẹ̀tọ́ yín náà lẹ wá gbà, ṣùgbọ́n kò tí ì sí nǹkan kan lẹ̀, kò ní pẹ́ jù tẹ́ gbọ́ṣẹ́ mi láìpẹ́ yìí. Ọmọlúwàbí ó wí bẹ́ẹ̀ fún ẹni tí ó yẹ ká ṣe dáadáa sí, tí kò sí tì sí ńlẹ̀ tá à ń retí àánú Ọlọ́run. Ọlọ́run wá ní wala taj'al yadaka maglulatan ila unuqik. Ọlọ́run ní má jọ ẹnìkan, má jọ ẹni tó fẹ́ gbọ́n lágbọ́n jù. Iná ẹlẹ́ni tó yẹ pé ọwọ́ tiẹ̀ dídì pọ̀ báyìí náà ní máa ń wà, yóò wá gbèjù sọ́rùn báyìí, yóò di ọwọ́ jọ, yóò gbèjù sọ́rùn, yóò fi kọ́rùn rẹ̀. Má dọwọ́ rẹ̀ ní dídì ahun ilà ahun kékeré, yóò tún wá gbé kó lẹ́ba, yóò gbé sọ́rùn. Òwe lọ́lọ́run fi pa fún wa. Gbogbo ahun tó ní tọ́lọ́run kẹ́, ṣùgbọ́n kò fẹ́ ṣàánú ẹlòmíì, ó wá di tó ní ní ó dì í mú, kò fẹ́ kẹ́nìkan rí, ó tún gbé pamọ́. Ọlọ́ni ẹ má wà bẹ́ẹ̀, ẹ má di èèyàn kéèyàn, èèyàn kéèyàn ní máa ń ṣe bẹ́ẹ̀. Èèyàn yìí ní dúkìá, Ọlọ́run yìí fi dúkìá rẹ̀ kẹ́nìkan, ohun tó wọn ni máa wá ya òun díẹ̀. Àkọ́kọ́ náà fún rẹ̀, àti jẹun tó dáa wàhálà ní fún, àti lóṣọ tó dáa fìtínà ní fún, dépò pé yóò wá fún ẹlòmíì jẹ, yóò fún ẹlòmíì mu. Ọlọ́run ní ẹgbẹ́ ẹni di ọwọ́ tó sì di mọ́rùn báyìí ni. Gbogbo tí èèyàn ní nì ẹ rántí gbogbo àwọn tá a jọ sáré sọ́tún sáré sósì, tọ́lọ́run ní kí tí wọ́n já sí pàbó, Ọlọ́run wá ní kí ìwọ rọ́wọ́ mú. Èé ṣe tó ní wá mórí fọ́lọ̀ náà. Wàlá tabsutuha kullal basti. Ó sì tún Ọlọ́run wá tún gbọ́dọ̀ kẹ́ ẹ tán, kó wá pàtẹ rẹ̀ fún gbogbogbò, kó o máa wá na nínà bùtùlù, kó o máa wá bu yàlà yàlà yàlà. Nínú kéèyàn ya ahun kó sì ya alánàdànù, ààyè kan bẹ́ẹ̀ nìkan lọ́nà fẹ́ ká dúró sí. Má wàá wọ àmọ́ tẹ̀ sọ́dọ̀ ahun, ó sì gbọ́dọ̀ tẹ̀ síbi onínàápa. Àbá fi dá wa lóhùn, ó ní bẹ́ẹ̀ náà tẹ̀bùsírí wàbúkúlì rútìbàtún wákìlá hàdẹ́yìn ìnzádà kọ́tàl bẹ́ẹ̀ náà tẹ̀bùsírí wàbúkúlì rútìbàtún. Láàrin kíyàn ya onínàápa àbí kíyàn ya ahun, ààyè kan ń bẹ láàrin méjèèjì, ipò kan ń bẹ láàrin méjèèjì téèyàn ò fi ní jẹ́ ahun, kò sì ní jẹ́ onínàápa. Ìbẹ́ẹ̀ ni wákìlá hàdẹ́ni ìnzádà kọ́tàl, ibi àárín méjì rẹ̀ ní kíyàn dúró sí. Bó bá tẹ̀ ntọ́ bá yẹ lè mú ẹ̀tẹ̀ sẹ́gbẹ́ ahun, ó ti di ahun. Ọlọ́run ò fẹ́ràn ahun. Ó bá tún lọ tẹ̀ sáyé iná náà pa iná náà bùtùlù, ó ti tún dẹni tọ́lọ́run héètì. Èèyàn gbọ́dọ̀ dó láàrin méjèèjì ni. Ẹ̀rí làwọn afáàfin máa ń dá wákà pé alówó má lè na lọ́tà aráyé, ìbọ̀tá Olúwa mi lẹ́tún jẹ́, ẹ ò lè rálì jánà bó dàlá xẹ́ra. Gbogbo ẹni tó bá yà ahun, tọ́lọ́mù láti rí ti kò jẹ́ kí ìkẹ́ rẹ̀ wọ́n rẹ̀ lómi ahun ni. Ẹ̀rí onímọ̀ òun náà wá ní gbogbo ẹni Ọlọ́run ọba kẹ́tí fi ń ya ahun, kò gba gbàgbà rẹ̀ láyè, kò sì gba ya rẹ̀ láyè, gbélé kó wá gba àwọn ẹbí àwọn méjèèjì láyè. Tí gbogbo yẹn tó ọ̀dọ́ ta lẹ́ ń lọ. Àwọn ní Aláàjì báyìí ní kí ní ń jì kọ́ bọ̀ bẹ́ẹ̀ dọ́dọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ṣe lọ náà lẹ́bọ̀. Òun ò láàánú kankan, kì í ṣàánú èèyàn, kì í ṣe orúkọ tó dáa, kì í sì ṣe dábàá dáa tí wọ́n fi máa ń ròyìn èèyàn. Ká lọ yí padà, ká rántí gbogbo ń ta ní owó Ọlọ́run ni ló fi kẹ́ wa, owó Ọlọ́run ni ló fi kẹ́ wa. Kéèyàn wá máa ṣàánú èèyàn ní kí n téèyàn ní ó tàn. Hadithu kòdì sí Ọlọ́run ní yá bùnà Adam, yabna Adam, ó pèrè ọmọ ànábì Adam, anfik unfik aleik, máa ná, máa jèrè, máa tọrẹ àánú, máa ṣàánú àwọn èèyàn. Èmi Ọlọ́run níyé máa bù fún ọ. Bó bá ti ń ṣàánú bẹ́ẹ̀ ni tiẹ̀ náà máa pọ̀ sí, ọwọ́ rẹ ò ní kan sàlẹ̀ àpò. Bó o ṣe wá ní ìní má ṣe pé mímọ̀ ṣe rẹ ni, àwọn Ọlọ́run la pín bẹ́ẹ̀ wá nánú ẹ̀, máa fi ṣe tọrẹ àánú. Àwọn Ọlọ́run á máa ní o máa rí owó tọwọ́ bọ̀.
Falali júdù yòófò ní iná kéèyàn máa ná, máa ṣe ìtọrẹ àánú, máa ṣàánú ẹni tó fẹ́ ṣubú, ká má jẹ́ ó ṣubú. Ẹni bá ń ronú ẹ̀rí ẹ̀rí níta bá ní ká fi ṣàánú ẹ̀, ìṣàánú èèyàn ni kò ní jẹ́ kí iná kó tán wò wá. Falali júdù yòófò ní ha lè máa ń ká náà mú fikọ́n gbogbo náwó náwó ẹ̀sìn, owó wọn ò lè tán. Sọ́nà ni wọ́n ń ṣe fún ẹ, yóò máa pọ̀ fi kún ni. Wàlálẹ̀ bókólọ́yọ̀ bókè ha lè máa ń ká náà mú mu sí ká. Àmọ́ ẹni tó yá wọn torí ká má bá wọn sọ o, ẹnìkan ò máa ń tójú òun rí kóun tó dá bóun ṣe dà yìí, ẹnìkan ò bá òun ṣe wàhálà. Wọn á ní kó máa dáwọ́ ẹ̀sìn, kó máa dáwọ́ mọ́sáyé, kó máa ṣe ìtọrẹ àánú fún àwọn mọ̀lẹ́bí. Irọ́, òun ò ṣe ń tòun bó máa retí máa nà fọwọ́ díbà rẹ̀ sílé. Gbogbo kíyàn má tọrẹ àánú ni ìmọ̀ ń padà tán ni. Ìyá àwọn ò ní kówó ṣẹ́kù, ń padà tán ni. Anábì ti wí ìkalẹ̀ fún wa pé ma min yawmin yusbihu fihi al-ibadu illa wa malakani yanzilan. Kò sí ọjọ́ náà tọ́lọ́hún yìí ní kí màlẹ́kà méjì kan ó sọ̀kalẹ̀ lópin ìgbà tí ilẹ̀ bá ti ń ṣú, tí ilẹ̀ bá mọ́. Ọlọ́run a máa rán àwọn màlẹ́kà méjì kan wá sí rí ilẹ̀. Qala ahaduhuma, màlẹ́kà kọ́kọ́ òun wà tẹ́wọ́ rẹ̀ báyìí, yóò pariwo òkè, Allahumma, Ọlọ́run o, a'ti munfiqan khalafan. Ọlọ́run o, gbogbo àwọn ajínáwó ẹ̀sìn, gbogbo àwọn ajítọrẹ àánú, Ọlọ́run o, jẹ́ kí wọ́n máa rí owó tọwọ́ bọ̀ gbogbo àmọ́ jẹ́ kó wọn tán láyéláyé. Màlẹ́kà kọ́kọ́, àdúrà tiẹ̀ tí máa ń ṣe ní gbogbo ojoojúmọ́ ni. Ilẹ̀ oní ìtọ́mọ́nìsì wọ́n ti wá pariwo ẹ̀ bẹ́ẹ̀. Màlẹ́kà kejì òun ni Allahumma, Ọlọ́run o, a'ti mumsikan talafa. Ẹni tó gbọ́n ju ara rẹ̀ lọ, tó lẹ́nìkan ọ̀bá òun ṣe wàhálà, òun ti fúnra tóun lòun ṣe wàhálà lòun fi lówó, òun ṣàánú tóun o, ẹ kó dibẹ̀. Ọlọ́run o, gbogbo àwọn amánáwó ẹ̀sìn, àwọn awáyéwáyà hun, Ọlọ́run o, jẹ́ kí ọwọ́ wọn kásálẹ̀ àpò, jẹ́ kí wọ́n ṣàfẹ́kù gbogbo tán bá ní, kí kankan má ṣẹ́kù nu dúkìá wọn. Màlẹ́kà bá sì sọ̀rọ̀ àṣẹ ogun ẹ̀rí. Lára àwọn ẹ̀kọ́ náà nìyẹn tọ́lọ̀ ń kọ́ wa. Ọlọ́run wa ní inna rabbaka, Ọlọ́run ọba rẹ̀ ànábì torí ni, yabsutu rizqa liman yasha'u, òun ni máa ń tẹ̀tẹ̀ àrísìkí fẹ́ni tó bá fẹ́. Wàyàkìdírù ìnísìn ní ẹ̀ ó bá àsáré jù bẹ́ẹ̀ lọ, kèétásìkò tó rọ̀wọ́ mú. Innahu kana bi ibadihi khabiran basira. Ọlọ́run ọba mi tẹ́ rí ni, iná lọ́ba tó yẹ pé yóò padà fún ẹnì kọ̀ọ̀kan wa tá a jẹ́rú rẹ̀, yóò fún wa nírò nípa tá à ń ṣe láyé. Bẹ́ẹ̀ lójú Ọlọ́run sì tó gbogbo ara tẹ́nì kọ̀ọ̀kan wa ń dá. Ìrẹ́ bàbá, ìrẹ́ ìyá, Ọlọ́run mọ àkọ́ńtà rẹ̀, ó mọ owó tó ní tó ń ta àwọn èèyàn jẹ́ pé òní kankan. Gbogbo wa bá fi ìnáwó ẹbí fi lọ́ ó lọ òní kankan. Ẹ Ọlọ́run mọ orí náà rí ẹ, ó wá ní iná lẹ́yìn Ọlọ́run tẹ́lẹ̀ ni ó ní lẹ́yìn Ọlọ́run. Lẹ́yìn náà nú àwọn ẹ̀kọ́ tí súrà náà kọ́ wa, Ọlọ́run wa ní wala takrabu zina, ẹ má dán o. Ẹ̀rí kótó kẹ́yìn náà, Ọlọ́run ní wala taqtulu awladakum khashyata imlakin. Èèyàn yìí ti torí ìṣẹ́, èèyàn yìí ti torí àìsí kó wá pọ̀ ọmọ ẹgbẹ́. Ọmọ yìí náà bá tún ọmọ dábí yìí nísìnyí náà bá tún bẹ àwọn ìdá abílẹ̀ àti ìrí wọn tọ́jú òun náà tó wá kó wá yín ọmọ nì lọ́rùn, àbí kó rọ nǹkan sí ń kùn kọ́ ọmọ nì kó wá kú. Ọlọ́run ẹ má tún dán wò mọ́. La taqtulu awladakum, ẹ má pa àwọn ọmọ yín khashyata imlaki, lẹ́ntì ń páyà òṣì. Nahnu narzuquhum, àwọn ọmọ tẹ́ bí ní tẹ́ ń páyà òṣì pé kílẹ̀ ìtọ́jú wọn, Ọlọ́run ní àwa lọ́ba tá a fún yín lọ́mọ náà, jíjẹ múmu wọn ọwọ́ àwọn Ọlọ́run ló wà. Wa iyyakum, àtẹ̀yìn náà tẹ́ ẹ jẹ́ bàbá jẹ́ ìyá wọn, ẹ lè jẹ́ ẹ lè mú lẹ́yìn wa, àwọn lọ́ba tá a tọ́jú yín tọ́jú àwọn ọmọ. Inna qatlahum, kẹ́ ẹ wá máa ma pa ọmọ yín torí pé ẹ̀wọ̀n pé kílẹ̀ ìtọ́jú wọn. Kana khita'an kabira, àṣìṣe gbáà ni tó tóbi pípọ̀. Ọlọ́run wa tún tẹ̀síwájú wa ní wala taqrabu zina, ẹ má máa ṣe ṣìnà, ẹ má tiẹ̀ súnmọ́ abèlé pé ẹ ṣe. Innahu kana fahishatan wa sa'a sabila, kéèyàn wá ṣe ṣìnà ni ìbàjẹ́ gbáà ni, ọ̀nà kọ́nà lè hàn sí ń tọ̀, ọ̀nà burúkú lè yí ni. Ọ̀rọ̀ nípa ṣìnà, àdúgbò ọ̀rọ̀ Ọlọ́run tí eré ilẹ̀-èdè wa yìí ṣe, tí ìjọba ẹlẹ́sìn Islam ti ń dájọ́ fún zina.
Àyà Kùránì gbé wá pé njọ́kíjọ́ tọ́wọ́ yín báyìí lè tẹ òun sì náà kan lọ́kùnrin àti lóbìnrin, ẹ kọ́kọ́ mú wa àwùjọ àwọn mùsùlùmí kí kárí ogunlọ́gọ̀ àwọn mùmíní mélòó kan kó ṣojú wọn, kẹ wá lù wọ́n bílálà 100 kọ̀ọ̀kan. Ìrẹ́ bàbá wá gbé kàlẹ́ndà rẹ kó wo ṣìnà tó ń ṣe, iye nọ́mbà 100 bílálà mélòó ló ti jẹ. Bẹ́ẹ̀ náà ni ìrẹ́ ọmọbìnrin tó ń ṣe ṣìnà. Bó bá jẹ́ abilékọ tó ti níyàwó àbí tó ti lọ́kọ, táwọn náà bá yẹ lè ṣe ṣìnà tí wọ́n ti wá kọjá bílálà, sẹ̀rí àní ẹ̀wà lẹ́ni ẹ sì gbé asúnú kòtò, yóò wá gbogbo ayé àwọn lókè báyìí. Kí ló kàn? Gbogbo ayé bá máa wá lẹ̀ wọ́n lóko. Ṣùgbọ́n àṣì lélẹ̀ débi tí wọ́n ti wá ń dá sẹ̀ríà ṣìnà, àmọ́ kíkú wa máa ṣí i. Á wá wà bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló sì ló ń kà, gbogbo ẹ̀ ló ló ń kà pátá. Àṣegbè òsíláyé, àṣepamọ́ ní mbẹ. Gbàtọ́lọ̀ wọn sọ yìí ní ibùsùn wọn ni wala taqtulu la taqtulu nafsa allati harrama Allahu illa bilhaq. Èèwọ̀ ni ká máa ma pa ẹ̀mí, ẹ̀mí tí ò bá dára pípa a kì í pa á. Ẹ má dán o, kẹ́ ẹ máa ma pa èèyàn o. Wa man qutila mazluman, ẹni wọ́n bá pa ní pípa àbòsí, faqad ja'alna li waliyyihi sultanan. Àwọn ẹni tí wọ́n ní ẹni wọ́n pa ni ọ̀rọ̀ dọ̀dọ̀ wọn, kí ni wọ́n fẹ́, kí ni díyà, kí ni tánà, ntí wọ́n bá wí abẹ́gẹ́ ni lẹ́tẹ̀lé. Wala yusrif fil qatl innahu kana mansura. Ọlọ́run ló lẹ̀mí, èèwọ̀ wá ni kéèyàn jẹ́ sábàbí ìmú ẹ̀mí ẹnìkan lọ. Ọlọ́run ọba ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí Ọlọ́run kà bẹ́ẹ̀ fún wa, ó tún fi gbé ọ̀rọ̀ débi ẹ̀mí. Ẹ wá wo ẹni tó bá máa mọ̀ pa èèyàn, bọ́rọ̀ rẹ̀ yóò ṣe jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wá ní wala taqrabu malal yatim. Owó àwọn ọmọ òrukàn tí ń bẹ ń sàkání mi, tí ń bẹ ń sàkání rẹ̀, rẹ̀ bàbá àti rẹ̀ ìyá, bó lẹ ṣe ń ṣe, ẹ má dé díẹ̀ o. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ dé díẹ̀ bèlè pé ẹ wà tọ́ ọmọ owó ọmọ òrukàn lẹ́ẹ̀mọ nánà kùnà. Lágbo míì, owó ọmọ òrukàn ni bàbá ní mú ní fi ń tọ́jú àwọn ọmọ tiẹ̀. Àwọn ọmọ òrukàn sì ń bẹ ń kékeré. Illa billati hiya ahsan, àfi èyí tó bá yẹ pé ó pọn dandan ká múnú owó ọmọ òrukàn náà, ká fi máa rèé, ká fi máa tọ́jú rẹ̀ fi dìgbà tí ó dàgbà, láwa kó owó rẹ̀ lé lọ́wọ́. Hatta yabluga ashuddahu, ọba wa dàgbà, ẹ̀kọ́ lé lọ́wọ́. Bá a bá ní nǹkan míì tá ìtọ́jú rẹ̀, sẹ̀rí àgbà aláì pé èèyàn lè máa múnú ẹ̀ pẹ̀lú àníyàn tó dáa. Wa awfu bil ahd, bẹ́ẹ̀ bá sì sàlùkáwà ní ẹ máa ṣíkà rẹ̀. Rẹ bàbá rẹ ìyá tó ní kán lọ́wọ́ ọ̀sẹ̀ kan òní ìtàn bá wá pẹ̀lú Ọlọ́run òun ṣíkà rẹ̀, wọ́n á débẹ̀ wọ́n múlẹ̀ mọ́fò ni. Ha innal ahda kana mas'ula. Gbogbo ń tí ń jẹ́ àlùkáwà ní tí a bá ṣe, ó ti dẹ̀rọ Ọlọ́run. Ọlọ́run padà bí wá wá díjọ́ àlùkìyàmà. Ẹ wá mùsùlùmí, Ọlọ́run ò dákẹ́ nínú àwọn àpẹẹrẹ àwọn àsọ́ọ̀lẹ̀ Ọlọ́run sóra yìí. Ó wá ní wa awful kayla idha kiltum. Gbogbo bàtà ẹ bá fẹ́ wọn nǹkan oníkìló, ẹ̀wọ̀n á kó pé. Bẹ́ẹ̀ bá lọ rà lọ́jà, ẹ máa ń jókòó tí wọ́n ni wọ́n wá wọn fún yín lẹ́kùnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ bá wá délé, ẹ mọ ọgbọ́n tẹ̀ ń dá sí. Kìló òjọ kìló lọ́dọ̀ tiẹ̀, bẹ́ẹ̀ ni mẹ́tìrì òjọ mẹ́tìrì. Wazinu bilikisti bilikistos mustaqim. Gbogbo nǹkan àwọn tá a bá máa ń tà wọ́n ya onítòǹgolo, onírẹsì, onítìmọ́tì, ọgbọ́n olóńdá tó jì nínú tó dọ́gbọ́n sí. Gbogbo ọgbọ́n àníta ńlá kò sí ìtọ́lọ́wọ́n ọba ọmọ ẹ̀rí. Ọlọ́run wá ní kẹ́ ẹ wá fi nǹkan tó tọ́ kẹ́ ẹ fi wọn nǹkan. Zalika khairun wa ahsanu ta'wila. Òun ló dáa jù, òun sì ni ó jẹ́ rúre kẹ́ ẹ sọ́ọ́re, yóò padà lábọ̀. Wala takfu ma laysa laka bihi ilm. Ntọ́ bá máa ń pa rẹ̀ má gbẹnu lé rẹ bàbá rẹ ìyá. Ntọ́ bá máa ń pa rẹ̀ má gbẹnu lé. Inna sam'a wal basara wal fuad. Ntọ́ ti bẹ̀rẹ̀ láti ibi etí, etí ìgbọ́ràn wa, ojú ìrìnà wa, àtọkàn wa, kullu ulaika kana anhu mas'ulan. Wọ́n padà béèrè lọ́dọ̀ wa, kí ló fẹnu sọ, kí ló fojú wò, kí ló fọkàn rò. Á padà rojọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wala tamshi fil ardi marahan, má rìnrìn táǹkù táǹkù lérí ilẹ̀ Ọlọ́run. Innaka lan takhriqal arda, bó ti kó lọ́lá kó nípò tó, ó lè ṣàkọlé ilẹ̀ títí kó máa fẹsẹ̀ jalẹ̀ títí kó falẹ̀ Ọlọ́run ya mẹ́wàá rẹ̀ ò tó bẹ́ẹ̀.
Walan tablugal jibala tula, ó sì lè wúfin kó máa kẹ̀, kó máa ga títí kó wá ga tó sánmà Ọlọ́run àbí kó ga tó àwọn òkè Ọlọ́run. Allahu akbar. Kullu dhalika kana sayyi'uhu inda rabbika makruha. Gbogbo àwọn aburú tó ń bẹ́ẹ̀ mi, àwọn pálapàla wọ̀nyí, Ọlọ́run kéètì rẹ̀ pípọ̀. Ẹni tí bá máa ń sakọ, ẹni tí bá máa ń rìnrìn táǹkù táǹkù, gbogbo àjọra ẹni lójú, Ọlọ́run ò fẹ́ràn wa, kò fẹ́ràn wọn. Kí gbogbo wa ká mú àwọn kinní yìí ká lò atọ́lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tí máa ń fi ní mọ̀nà, Ọlọ́run máa ṣe fọ̀nà mẹ́rin kọ̀ọ̀kan wa. Èyí tó ti dáná ọ̀rọ̀ wa, Ọlọ́run jẹ́ kó túbọ̀ máa dáa fi kún. Ọlọ́lá ìlà ìlà gbogbo ọ̀rọ̀ tá a gbọ́ yìí, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní. Àwa tọrọ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ olóòtú wa, àwọn alhaji wa, àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani, ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run bá jogún ẹ̀ fún wọn. Fi kárí gbogbo àwọn àfa wa tí wọ́n ń ṣe wàhálà lójú ẹ̀nẹ̀sì Islam yìí, Ọlọ́run má padà lẹ́yìn wọn. Àwa tọrọ fún àwọn ọmọ baba Alhaji Saifuddin Àríkọ́ṣe Saka Super tí wọ́n dá yàdé iṣẹ́ Ọlọ́run yìí, Ájì wa Abdulrazak, Ájì wa Musa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run dákun má jẹ́ wọ́n máa padà sí ibú. Wọ́n ń náwó ẹ̀sìn, wọ́n ń ṣe wàhálà ẹ̀sìn, ẹ̀san rẹ̀ tí ń bẹ fún rẹ̀ tí bá máa ń ṣerú ẹ̀, Ọlọ́run má ṣe ẹ̀san fún wa láyé àti lálùkìyàmà. Àtọ́ fún bóyá bàbá wa, ẹ̀yìn ìyá wa tẹ́ ẹ láǹfààní àti máa wá lásìkò yìí, Ọlọ́run ò ní fi wálẹ̀ o. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله
والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله
والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر.
ولا حول